Lọ́rùn o! Níbo lójú ẹ wà? Wọ́n ti gbàṣọ lára mi, owó ni mo wà.
Mummy ò tiẹ̀ fura rárá. Gbogbo bá ṣe gbélé báyìí bẹ́ẹ̀ náà lọ ṣe mọ́.
Wọ́n jẹ́ síbẹ̀ ni.
Ẹ má jẹ́ kí ṣe ìfún mi mọ̀ sí nǹkan tó ṣẹlẹ̀ yìí.
Olórí burúkú ọmọ ni.
Torí ẹ̀yin lẹ mọ ẹkún òṣì àti ìdààmú tó bá yín nínú ìdílé yín tẹ́ fi ń sọmọ nírẹ̀mí lẹ́kún.
Accident!
Lọ́sàn-án gan ìwọ tó gbogbo accident báyìí, what is the problem?
Ó lè sọ bẹ́ẹ̀ náà pé lè kó mi sí nǹkan tó wà nílẹ̀ lè kó mi sí náà.
No, take a good look at me. Mo fẹ́ jayé Santorini. Kí n wá gbàbẹ̀ port sí Dubai.
Torí tó bá bí ẹ̀dá tó bá mọ̀ pé wọ́n bí pọ̀rí máa pọ́pọ̀ yálàkùyà ẹ̀dá kó wọ́n lọ́nù balùwẹ̀ yẹn.
Mami!
Ọmọ mi ńkọ́?
Ìgbà tí mo kì í ṣe jọ tó kọjá lórí àpáta tí ó ní pa sábàbí ló fà á.
Tábà débi ṣùṣù fúnra máa la.
Madam, ẹ calm down, hospital ní bíbá yìí.
Ẹ̀yin ọkọ mi padà kọ́ àṣẹ pàtàkì.
How do I